Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́sẹ̀fà lè ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Bí abínú ẹni bá ń gbé nǹkan ẹni dà sínú igbó, orí ẹni a máa gbé ní lékè wọn. Adífá fún Àyọ̀ká tí ń ṣàyò ọlọ́fin, ìgbà tí ń jẹ nírọ̀gùn ọ̀tá tí ń fojoojúmọ́ kọminú ajogun bí. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹ̀bọ̀ ń bẹ̀, ó rúbọ, ó pèrò, ó tèrú, ó ya wa ó Ifá, Ifá Elédùmarè ọba Ọlọ́run, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, onínúure ọ̀pẹ ó gbè. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, ọ̀pẹ yóò gbè wá o, yóò tì wá lẹ́yìn. By the empowerment of Olódùmarè with the support of Ifa and all the Orishas, Ifa would ensure that he supports us. Ifa would act as our protector, as our supporter. Ifa would ensure that every evil word, every evil actions that people take against us, Ifa would ensure that we are uplifted and is turned to positivity and to greatness for us. Àtèmi àtẹ̀yin, gbogbo ọ̀rọ̀ ibi, gbogbo ọ̀rọ̀ àwọn abínú ẹni, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo ọ̀rọ̀ tí ò bá kùngbé tí ọmọ aráyé bá sọ nípa wa, Ifá yóò sọ di ire o. Ifá yóò sọ di ìdùnnú. Ifá yóò sọ di àtẹ̀gùn tá fi débi ire wa. Àtèmi àtẹ̀yin, ibi ayọ̀ tí Ifá ti láàdé, táwọn aláyọ̀ ti láàdé, Ifá yóò rí i pé a débẹ̀. Á gbé ilé ayé nírọ̀rùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o!